Nǹkan ti dé o, ẹ̀yin èèyàn. Ọ̀rọ̀ Màtáwàlé tí kan nínú àwọn aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè Amẹ́ríkà tó sọ ń jò ní, ọ̀rọ̀ ti bẹ́yìn yọ o. Ìyá yìí ti wá padà tú dẹ́ndé àṣírí. Kódà nígbà tí ń sọ̀rọ̀ yìí, ó ní mínísítà tá à ń sọ yìí wípé ó fẹ́ bribe kan nínú àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣojú-ṣòfin l'Amẹ́ríkà pé kí wọ́n fi tákùn pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ pé rọ́ ni. Kódà ibi ó sọ dé, ó lẹ́ni tó fẹ́ bribe ló pè ló ṣàlàyé fóun. Woman yẹn wá kúkú wá fọ́gbà yẹn gan. Woman yẹn wá pèdè kan pé n tóun expect pé kì í ṣe pé òun bá Nàìjíríà jà o, ó lóun ò bá Nàìjíríà jà o. Ó ní ṣùgbọ́n àwọn kàńdà kan ń bẹ pé n tóun expect kíjọba tí ń bẹ lóde Nàìjíríà ṣe ni pé kí wọ́n ṣe investigation, pé kí wọ́n tójú bọ̀rọ̀ yìí, pé òun ò tí ì sọ wípé ó jẹ̀bi. Ó ní ṣùgbọ́n pẹ̀lú àwọn ẹ̀rí, woman yẹn wá sọ pé níbi tọ́rọ̀ dé gan dúró báyìí, òun ṣetán láti kó àwọn ẹ̀rí, pé ẹ̀rí rẹpẹtẹ pọ̀ lọ́wọ́ òun lórí ọ̀rọ̀ Minister of Defence for State Matawalle. Ẹ̀yin èèyàn, ẹ bá ń gbọ́, ó ti burst. Kí ló burst? Ẹ súnmọ́ bí ẹ wá gbọ́ dẹ́ndé ọ̀rọ̀. Nǹkan dé. Ẹ já wò gbèsè tí ìjọba Nàìjíríà tí wọ́n máa gbé lórí mínísítà báyìí, torí ọ̀rọ̀ ti bẹ́yìn yọ. Ìyẹn ìkan. Gumi náà mọ̀ tó dákẹ́, Gumi ò dákẹ́. Ó ní ẹ kàn ń ṣagídí ni, ẹ ń ṣagídí ni. Kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ negotiate ló máa gbẹ̀yìn ọ̀rọ̀. Ó ní ẹ wo tí ń lọ láàrin Amẹ́ríkà àti Iran. Ó ní ṣé ẹ máa sọ wípé orílẹ̀-èdè Pakistan tó ṣètò bí wọ́n ṣe jókòó àlàáfíà, ẹ sọ pé àwọn náà terrorist ni wọ́n? Gumi ń defend ara pé torí pé òun sọ wípé kíjọba ó jókòó pẹ̀lú àlàáfíà, ó wá bẹ̀rẹ̀ sí ní tú àwọn nǹkan kan. Oníṣẹ́ fẹ́ sọ pé terrorist ló náà. Ó ní tó bá wù yín, ẹ sọ. Ó ní ṣùgbọ́n tó mọ̀ ní wípé ìjókòó àlàáfíà ló lè yanjú ọ̀rọ̀ yìí. Kẹ́lẹ́ fẹ́ fi wèrè wo wèrè. Ó ní kò lọ́bì kankan. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, kí ni Sheikh Gumi tún tú? Ó tún sọ oríṣiríṣi ọ̀rọ̀ o. Ẹ jẹ́ wá wò gbèsè tíjọba Nàìjíríà tí wọ́n fẹ́ gbé lórí ọ̀rọ̀. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo ibi tí ẹ lórí ọ̀fẹ́ tẹ̀ tí ń wò wá. Ìkànnì yín, ìkànnì wa, Àràbà Tẹlifíṣàn, òun náà rèé lórí ètò tá à ń mú wá fún yín, ọ̀rọ̀ tó ń lọ, níbi tá a ti ń fún yín ní àwọn update àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ṣe rí àwọn tí mo tún gbé wá yìí, àwọn nǹkan tó deep, tó lágbára ni, pàápàá jùlọ tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ àṣírí ìṣòro tí ń kojú Nàìjíríà lórí ọ̀rọ̀ terrorism. Torí ẹ̀yin èèyàn, ẹ bá mi pín, ẹ jẹ́ kó bọ́ sí gbòòrò ayé dáadáa. Gbogbo ẹ̀yin èèyàn alágbolé wa àtẹ̀yìn ojú tuntun náà tẹ̀ ṣẹ̀ ń darapọ̀ má gbolé wa, gbogbo yín pátá mo kí, ẹ bá mi share ẹ̀. Now, mi ò ní waste time, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ kíákíá. Ìròyìn kan jáde tí ìwé ìròyìn tó lágbára tó lẹ́nu dáadáa nílùú wa yìí tí wọ́n gbé jáde látàrí ọ̀rọ̀ tó ń jà rìnrìn ńlẹ̀ gidi ni o, níbi tí ẹni ìkan nínú àwọn aṣòfin lórílẹ̀‐èdè Amẹ́ríkà tí ó ti ń fẹ̀sùn kan ẹni tó jẹ́ Minister for Defence for State ẹni Nàìjíríà wípé lórí ọ̀rọ̀ terrorism, pálàgbà ilé-ẹjọ́ jẹ́ pé ìjọba ààrẹ Tinubu, wọ́n gbọ́dọ̀ ṣe investigation lórí mínísítà ọ̀hún, ìyẹn Mínísítà Bello Matawalle. Now, ọ̀rọ̀ wa bẹ́yìn yọ. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ọ̀sẹ̀ tó kọjá ní aṣojúṣòfin yìí ló sọ̀rọ̀ ọ̀hún jáde tó bẹ̀rẹ̀ sí ní tú àwọn nǹkan kan tó lòun lẹ́rìí lọ́wọ́. Ṣùgbọ́n bí tọ́rọ̀ tí wọ́n bá jáde báyìí ni wípé woman yẹn bá tún sọ̀rọ̀ o wípé ah, pé ìyàlẹ́nu mọ̀ ló mọ̀ jẹ́ pé mínísítà wa fẹ́ bribe ìkan nínú àwọn aṣojúṣòfin wípé kí wọ́n takú òun, wípé gbogbo ọ̀rọ̀ tó ń sọ pé sọkúsọ ló ń sọ. Ó lẹ́rù mọ̀ bá òun. Ó ní sọ̀rọ̀ wípé àwọn ará Amẹ́ríkà wá jẹ́ni tí ó kàn sáré mọ́ gba bribe. Ó ní kò mọ̀ wípé àwọn aṣòfin àwọn ṣọ̀kan ni. Woman yẹn bá bẹ̀rẹ̀ sí ní tú oríṣiríṣi nǹkan. Ẹ wo headline yẹn o: US lawmaker accuses Matawalle of alleged bribery attempt to suppress scrutiny. Hey! Now, màá kà nǹkan kan síwájú o. The controversy surrounding the future of Minister of State for Defence Bello Matawalle took worsening dimensions yesterday following the allegation by Kimberly Daniels, member of the Florida House of Representatives and chairwoman of the United World Congress of Diplomats, UNWCD, that he was attempting to bribe an American elected officers, hey, to suppress international scrutiny over ongoing killings in some part of Nigeria. Ṣe rí pé ẹ̀sùn tó lágbára ni? Má gbìyànjú Láti ṣàwọn àlàyé kéékèèké tí mo lè ṣe ń pa ẹ̀ kó lè yé ẹ̀yin èèyàn wa. Ọ̀sẹ̀ tó kọjá nìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ níbi tí Kimberly tó ti ṣe kíni, tó ti fi ẹ̀sùn ńlá kan ẹni tó jẹ́ Minister of Defence. Now, ẹ̀sùn míì tó tún wá lágbára báyìí, ṣe mọ̀ pé new dimension ló tún gbà yọ ni wípé ọ̀rọ̀ tó ń sọ, ó ní mínísítà tó ń lọ bá àwọn elected officers kan pé wọ́n fẹ́ fowó induce wọn wípé owó rèé, ẹ bá ń takú ẹ ẹ Daniels, pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ pé sọkúsọ ló ń sọ, pé kò sóòótọ́ ọ̀rọ̀ ńbẹ̀. Ni woman yìí bá mọ̀ yarí pé, ah, ṣé dèdèrìn ni wọ́n pè ní pé kó n tó jáde síta wá máa sọ irú nǹkan báyìí, pé ó yẹ kán mọ̀ wípé ẹ̀rí yapa lọ́wọ́ òun, ní àwọn evidence tó pọ̀ lọ́wọ́. Ó wá pèdè kan, ó ní kì í ṣe pé bóyá òun bá orílẹ̀-èdè Nàìjíríà jà àbó ń tako ìjọba tí ń bẹ lóde. Ó ní ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ pànìyàn, ọ̀rọ̀ àwọn terrorist, ó ló kọjá nǹkan tá a gbọ́dọ̀ máa wò. Ó ní látàrí àwọn.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Ẹ̀rí tó ní lọ́wọ́ tó yapa, ó lóun lòún ṣe fẹ̀sùn kan ẹni tó jẹ́ mínísítà. Ó lóun ò dẹ̀ tí ì sọ wípé mínísítà jẹ̀bi ẹ̀sùn. Ó ní ṣùgbọ́n nǹkan tó ń kàn kéde, tó ń sẹnu fún ni wípé kíjọba Nàìjíríà gbègbèsẹ̀, kí wọ́n ṣe investigation lórí ọ̀rọ̀ tó ń sọ. Ó nítorí ẹ̀rí pọ̀ lọ́wọ́ òun, òun ní àwọn evidences lọ́wọ́. Ẹ wá máa gbọ́ o, woman yẹn wá tẹ̀síwájú náà rẹ̀. Now, Daniels, who accused Matawalle of attempting to influence American officials through inducement and coordinated messaging, further claimed that she has come under pressure from individual she linked to the minister, including what she characterized as attempt to discredit her report and buy support from US-based elected officer. She further claimed that an unnamed American lawmaker allegedly received an offer of financial inducement to publicly counter her position and defend the Nigerian defense leadership. Ẹ ti gbọ́. Now, ṣe rí ẹ̀sùn ńlá tí wọ́n fi kàn wọ́n yìí? Ìjọba EFCC, ìjọba Nàìjíríà, ẹ gbọ́dọ̀ ṣèwádìí ọ̀rọ̀ yìí o. Ẹ̀sùn ńlá ni wọ́n fi kàn Minister for State for Defence Nàìjíríà o. Wọ́n ní wọ́n tún fẹ́ ṣètò owó pé kódà pé ìyàlẹ́nu ló jẹ́ o, wípé gbogbo ọ̀rọ̀ tó ń sọ, kí wọ́n lè sọ pé gbogbo ọ̀rọ̀ yẹn kò ta, ọ̀rọ̀ tí ò ní túmọ̀ ní irọ́ ni, wípé owó tí wọ́n sì tún wọ́n fà yìí, pé wọ́n tún fẹ́ máa defend àwọn defence leadership ní Nàìjíríà. Woman yẹn wá ké gbàjarè. Ẹ máa gbọ́ o, ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀ gan o, ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀ o. She further claimed that an unnamed American lawmaker allegedly received an offer. Yes. Now, she also claimed to have received evidence of a communication, including promotional material purportedly linked to the minister, stressing that the bribery attempt is meant to divide American elected officers, not knowing that they are united. Ṣé gbọ́? Ṣé rí pé woman yìí mọ ohun tó ń sọ? Ó lò ní àwọn evidences lọ́wọ́, gbogbo àwọn èròjà tí wọ́n fẹ́ lò láti lè counter òun, pé kán lè sọ pé ọ̀rọ̀ tó ń sọ ìsọkúsọ ni. Ó ní gbogbo ẹ̀ ń bẹ lọ́wọ́ òun. Ó dé level kan, ó sọ pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n gbọ́dọ̀ investigate ọ̀rọ̀ yìí. Nǹkan dé. Ẹ máa gbọ́ o, kò tí ì tán o. According to her, "I don't know anybody and I'm not working for anybody. I also believed that the accused insisting that Matawalle be investigated. I thought out something lately. Matawalle blew my mind.
I got a phone call and they told me that he allegedly claimed that the things I said through investigation is not true. Hey, I said it is not true. Why do you have to pay somebody that you don't even know to fight for you? Ṣé ẹ gbọ́ nǹkan? Ó ní wọ́n pè òun pé wọ́n ti gbé ọ́fà wá o, pé káwọn ó takú òun, pé gbogbo nǹkan tó ń sọ pé irọ́ ló wà ńbẹ̀. Woman yẹn wá pèdè kan, ẹgbọ́n tó sọ o. Ó ní tó bá yẹ pé irọ́ ló ń pa, pé ọ̀rọ̀ tó ń sọ àròsọ ni, ó ní kí wá ló dé tí mínísítà ó tún wá ní láti ṣẹ̀ṣẹ̀ fún mọ́ fún èèyàn kan lówó, pé kò mẹ́ni ọ̀hún rí o, pé kí wọ́n lè mọ defend òun, tó bá jẹ́ pé irọ́ ló ń pa. Ọ̀rọ̀ tí woman yìí sì sọ yín èèyàn, èmi ò tí ì sọ pé mo gbàgbọ́, ṣùgbọ́n ìjọba Nàìjíríà wọ́n gbọ́dọ̀ ṣèwádìí ọ̀rọ̀ yìí. Ṣe rí ààrẹ Tinubu, ṣé mọ̀ pé ti dá mínísítà kan dúró lánàá, àwọn mínísítà méjì, Wálé Ẹdùn. The reason why ń tó ṣẹlẹ̀ tí wọ́n fi dá Wálé Ẹdùn dúró, minister for finance, ẹ̀yin èèyàn, ó ń bọ̀ nù subsequent update wa. Ṣé ẹ tún gbọ́ báyìí, ẹ̀yin èèyàn? Ṣe ń gbọ́? Ẹnu wa ń kun mínísítà Màtáwálé, kọ́lọ̀ ń kó mọ̀ ṣàánú wa báyìí, kí ìjọba ó gbé gbèsè. Ẹ mọ̀ gbọ́ o, there are allegations that he is taking money from ah, eléyìí ga o. Woman yìí tú nǹkan o, ẹ̀yin èèyàn. Ṣe rí, tẹ́ bá fẹ́ rí ní tí woman yìí tú, ẹ̀yin náà ẹ lè lọ ka ìwé ìròyìn kan, The Sun Nàìjíríà lónìí ni ní tí wọ́n tú jáde lórí ọ̀rọ̀ Minister of State for Defence. Ó lágbára o. Èmi ò ní lè tú nǹkan púpọ̀ ńbẹ̀ because gbogbo tó wà ń bì allegedly ni. Woman yẹn gan sọ pé is allegedly, pé torí ẹ̀ ló ń ṣe ń pè pé kí wọ́n lọ ṣe investigation until it's proven guilty. Òun ò tí ì sọ pé bẹ́ẹ̀ ló ṣe rí, ṣùgbọ́n òun pè ìjọba Nàìjíríà. Ẹ̀gbọ́n tó sọ, ó lóun ò bá Nàìjíríà jà, òun ò bá jọba jà, ó lóun lẹ́rìí lọ́wọ́. Ọ̀rọ̀ dójú ẹ̀. Ẹ já wò gbèsè tíjọba máa gbé lórí ọ̀rọ̀ yìí, torí ẹ̀sùn ńlá ni. Mo dẹ̀ mọ̀ pé ìjọba náà ò ní máa wò wípé ẹni tó jẹ́ mínísítà wọn, kí wọ́n máa fẹ̀sùn ńlá tó tó báyìí kàn, kí wọ́n sì máa gbégbèsè, kí wọ́n máa ṣèwádìí kankan lórí ẹ̀. Mi ò ní fẹ́ gbà. Ẹ já wò gbèsè tí ìjọba tí wọ́n máa gbé. Mo mọ̀ pé ìròyìn yìí, àwọn gan ó ti rí, wọn ó ti kà á fúnra lára wọn. Ẹni tó jẹ́ minister for defence, Bello Matawalle, ó ní Kimberly Daniels, ẹni tó jẹ́ aṣojúṣòfin lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ló fẹ̀sùn ńlá kan o. Wọ́n ní wọ́n tún gbowó wá o, pé káwọn lè ṣe kíni, kán lè pa òun lẹ́nu mọ́ o. Ìyẹn ìkan. Ẹ já lọ sọ́rọ̀ Gumi. Gumi ò mọ̀ dákẹ́ náà, ẹ̀yin èèyàn. Nǹkan dé. Gumi ò dákẹ́ o, Gumi sì ń yarí o. Ẹ mọ̀ gbọ́ o. Nigerian been misled by Western slogan of not negotiating with terrorists. Ṣé ẹ tún gbọ́n tó tó sọ? Ó ní wọ́n ń ṣì Nàìjíríà lọ́nà ni o. Ìyẹn mèlèmí àwọn Amẹ́ríkà, àwọn London, àwọn UN nǹkan kan tí wọ́n máa sọ pé ẹ má jókòó àlàáfíà, ẹ má bá àwọn terrorist negotiate. Ó ní ṣìnà pátápátá ni. Ní Gumi bá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé, ló bá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé. Ó ní ẹ wo wàhálà tó wà láàrin Amẹ́ríkà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀rọ̀ tó sọ lẹ́ni mo tún sọ yìí o, wípé ẹ máa rí i pé Pakistan ló jẹ́ alágàtà láàrin wọn, òun ló ń pẹ̀tù sí tọ̀tún nú, ló ń pẹ̀tù sí tòsínú pé ó yẹ wá jókòó àlàáfíà. Ó ní sẹ́ wàá sọ wípé Pakistan tó pèsè àyè fún wọn pé ẹ wá jọ jókòó àlàáfíà nílùú, ẹ máa bọ̀, ṣe é sọ pé Pakistan náà pé terrorist ni wọ́n? Ah, ó ní ẹ pè wọ́n terrorist. Ó ní sẹ́ sọ pé terrorist ni wọ́n? Ó ní ìjọ lójú ló jẹ́ pé òun wà ara wọn Western countries, they will now telling our nation Nigeria wípé ẹ má jókòó àlàáfíà. Ó ní òun ti ń sọ ti pẹ́, òun sì tún tún sọ pé kí Nàìjíríà ready àti jókòó àlàáfíà pẹ̀lú àwọn èèyàn yìí lọ́nà àbáyọ o. Ó ní ẹ wá wò ó sìn, ó ní àwọn àmì ó kó bọ̀ lẹ́ni, wọ́n kó bọ̀ lọ́la, wọ́n mọ̀ pa wọ́n kiri. Ó nígbà tó bá yá, ó ná tún padà bọ̀ wá retaliate. Ó ní tó bá wá retaliate yẹn, ó láwọn locals, àwọn ará abúlé nǹkan kan, ó láwọn ni wọ́n ń forí fa, àwọn ni wọ́n ń jìyà jù. Ó láwọn èèyàn tíjọba ní àwọn fẹ́ máa dáàbòbò náà nìyẹn ni wọ́n ń padà wá bá tí wọ́n ń forí fáyà. Ó ní kí wàá ní problem Nàìjíríà tí wọn ò lè jókòó? Ẹ̀yin èèyàn, láti gbà tọ́ mo fẹ́ lè sọ pé láti gbà tọ́rọ̀ wàhálà yìí ti bẹ̀rẹ̀ ní Sheikh Gumi kì í kú ṣe rọ́nà, òun ò kúkú parọ́. Ó lọ nú gbó, ó lòun lọ ṣe wáàsí fún wọn. Bàbá ní wọnú gbó pẹ̀lú wọn tí wọ́n ń jókòó àlàáfíà. Ó ní the only solution sọ̀rọ̀ yìí ní kíjọba ó jókòó pẹ̀lú Boko Haram, Kí wọ́n jókòó pẹ̀lú àwọn bandit, kí wọ́n jókòó pẹ̀lú àwọn ISWAP, kí wọ́n wá bi wọ́n léèrè pé kí ló ń bí wọn nú. Now, ẹ wá máa gbọ́ o, ẹ rí i pé mi ń tẹnu mọ́rọ̀ kan ti pẹ́. Minister defence sọ̀rọ̀, Major General Christopher Musa, retired, wípé ẹnikẹ́ni tó bá ń sẹnu fún àwọn terrorist yìí, pé àwọn máa treat ẹ̀ bí àwọn ṣe máa treat àwọn terrorist yẹn fúnra wọn. Now, Gumi ń sọ̀rọ̀ látijọ́ yìí, àárí ìgbésẹ̀ kankan. Minister àbí no, ẹjẹ́ á sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa. Tó bá jẹ́ pé ordinary person kan ló ń jáde báyìí látijọ́ tó ní ìjọba ó yẹ lọ jókòó, ẹ jẹ́ ẹ lọ negotiate, ẹ lọ negotiate, tó sàn pariwo ẹ̀ látijọ́ yìí, ṣé wọn ò ti ní gbé? Èmi béèrè ni o, ṣèjọba ò ti ní gbé? Ẹ wá wo iye ọdún tí bàbá yìí ti ń pariwo pé kí wọ́n ṣáà negotiate, pé kí wọ́n yé máa kóbọn lọ bá wọn mọ́. Ẹ wá máa gbọ́ àwọn nǹkan kan o, mo máa ka àwọn nǹkan kan fún yín o. Thank God, ìwé ìròyìn tó lóko nílùú iná ló gbé. Ẹ máa gbọ́ o. Islamic cleric Sheikh Ahmad Gumi said the Nigerian government should not allow itself be further misled by the Western slogan of not negotiating with terrorists. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Gumi said despite priding itself on non-negotiation with those it tagged terrorists, the United States government is currently locked in negotiation with Iran amid tension over closure of the Strait of Hormuz. He said the Nigerian government should take a cue from this to deploy negotiation as a strategy to end year-long fighting against terrorism. Now, no, let's just be sincere with ourselves. Ṣé ọ̀rọ̀ Amẹ́ríkà àti Iran, ṣé a lè fi compare n tó ń ṣẹlẹ̀ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí? Ọ̀rọ̀ àwọn terrorist, ISWAP, bandit, Boko Haram, pẹ̀lú àwọn èèyàn tó ń ṣẹlẹ̀ ńlù, tí wọ́n ń pa àwọn èèyàn kiri, tí wọ́n ń pa àwọn ọmọ ológun kiri, tí wọ́n ń kọlù lù káàkiri. Ẹ gbọ́, sọ̀rọ̀ méjèèjì yìí jọra wọn? Tẹ́ bá wo ní Amẹ́ríkà, Israel àti Iran tí wọ́n ń jà sí, ọ̀rọ̀ wípé wọn ò fẹ́ jẹ́ kí Iran kí wọ́n build nuclear weapon, that's the main wàhálà tó ń ṣẹlẹ̀ láàrin wọn. Tẹ́ bá dẹ̀ wo negotiation wọn tí wọ́n ń ṣe lọ́wọ́, in tó jẹ́ kí negotiation yẹn máa stall náà ni wípé kó má tẹ̀síwájú ni wípé Iran sì insist wípé òun ò lè má ṣe nuclear weapon tòun o, òun ò mọ̀ ṣe lọ o. America sì sọ pé no, o ò gbọ́dọ̀ ṣe. Ẹ rí i pé there is no any progress. Bó kàn jẹ́ pé a ti ń gbọ́ pé wọ́n tó ti fẹ́ jókòó àlàáfíà mi báyìí. Now, can we now compare what is going on between America pẹ̀lú what is going on in Nigeria? Now, àwọn ẹranko tí Gumi ní àlọ́mọ jókòó pẹ̀lú yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn yìí sọmọ Nàìjíríà o. They are not from Nigeria o. Ìmí wá láti Niger, Mali, Sudan ni wọ́n ti ń wá, tí wọ́n ti wá kógun bá, tí wọ́n ti wá ń pa àwọn èèyàn wa o. Àwọn èèyàn wọ̀nyí, wọ́n dà màlúù wá látòrílẹ̀‐èdè míì wá sílùú tiwa ni o. Now, ìjókòó wo la fi wá máa jókòó pẹ̀lú àwọn ọmọ àlè yìí? Ìjókòó àlàáfíà wo la fẹ́ máa jókòó pẹ̀lú àwọn àjèjì terrorist? Kí làwọn aráàlú tí wọ́n ń pa, kí ni wọ́n gbà lọ́wọ́ wọn? Ṣáà ní business pẹ̀lú wọn ni? Ẹ wá láti ìlú ibòmíì, ẹ fẹ́ wá gbalẹ̀ ńlẹ̀, and you are now advising government to be sitting down to sit down and negotiate with these terrorists. Ẹ gbọ́, ṣé lè mọ́pọlọ lọ́wọ́? Mò ń béèrè ni. Kí ni Nàìjíríà rà? Kí làwọn aráàlú tí wọ́n lọ ń pa yìí, kí ni wọ́n rà lọ́wọ́ àwọn Niger, Sudan, nǹkan nǹkan tí wọ́n wá ń kógun jà wá ń lù yìí? Ó tún wá pèdè kan, ológun yìí ò lè tán o. Ó ní kò lè tán, Nàìjíríà ò lè rí ṣẹ́gun o. Ó ní àyàfi tó yẹ pé Nàìjíríà bá rí nǹkan ṣe sọ́rọ̀ border wa. Ó ní border wa wà porous, pé tajà tẹran ní ń wọlé, pé tí Nàìjíríà ò bá ti lè rí ọ̀rọ̀ border wa kí wọ́n rí secure, kó má jẹ́ pé tajà tẹran ní ń wọlé mọ́. Ó ní bí ó ṣe máa lọ́nu, pé negotiations ni ó parí ẹ̀. Ẹ̀yin èèyàn, ibi tọ́rọ̀ ìwà dancing, kí wàá lè ká ṣe? Serious, I can never believe it, because tẹ́ bá wo iye ọdún yìí, máa yí òkú ò lórí ọ̀rọ̀ kan o. That's what n tó sọ náà nìyẹn. Èmi dẹ̀ mọ̀ pé ń gbẹnu sọ fáwọn people yẹn ni, bóyá àǹtí àwọn yẹn ń sọ fún nìyẹn pé lọ́mọ bá tó bá sà ti ń tẹnu ọ tó ń tẹnu ọ, bóyá one day wọ́n padà gọ́.
Tí wọ́n bá tíjọba ti wá gọ̀, tí wọ́n bá ti wá jókòó àlàáfíà pẹ̀lú wọn, àwọn ọmọ àlè tó wá láti ìlú òǹlù, àwọn wàá sọ̀rọ̀ àwọn, wọn ò legalize ara wọn bí ọmọ onílùú ń bí, àbí n tí ò jẹ́ tiwọn. Kí ni ilẹ̀ Yorùbá gbà lọ́wọ́ wọn tí wọ́n lọ ń kọlù wọn lóńdó, kọlù wọn lọ́sùn, kọlù wọn lẹ́kìtì? Fúlàní pẹ̀lára Èkìtì, pẹ̀lára Ọ̀ṣun, pẹ̀lára Oǹdó ṣáàjọra, kí la fi jọ tán? Tẹ wá ní kíjọba jókòó kán máa negotiate pẹ̀lú wọn. Ah, ṣùgbọ́n ìbéèrè tá a béèrè, ṣèjọba, because tẹ bá tún wò ó sìn, wọ́n ní àwọn ẹranko tí wọ́n mú yìí, wọ́n lọ ń deradicalize wọ́n, láwọn ń deradicalize, àwọn ń rehabilitate, àwọn ń reintegrate wọn. Majority àwọn ẹranko yìí, they are not Nigerians o. Ọlọ́run ló mẹni tó ronú débẹ̀ tó ní kí wọ́n lọ dárú kíní burúkú yẹn lẹ̀. Ìwé ìròyìn Vanguard tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n ní wọ́n rehabilitate, àwọn ọ̀daràn tí wọ́n ní wọ́n rehabilitate. Tó bá sì yá, mo sì máa fi ọ̀rọ̀ yẹn máa fi ṣe live. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, ní tí Gumi tẹnu mọ́ yìí, kí lẹ rí? Kí ni kíjọba ó ṣe lórí ẹ̀? Toró kàn tiẹ̀ ti sú èmi gan kán máa pariwo pé a gbọ́dọ̀ negotiate pẹ̀lú àwọn ẹranko. Ẹ̀yin èèyàn, eléyìí ni mo rí tí mo ní kí n mú wá fẹ́yìn èèyàn o, torí wọ́n ní a máa ń pé gbọ́n ni àìpé gọ̀. Bó bá ṣe rí lọ́dọ̀ tí yanjú tẹ̀yin bá fi wò ó, comment yín, ẹ máa bá wa fi sí abẹ́ fọ́nrán yìí, kẹ́sì bá wa share pẹ̀lú àwọn èèyàn míì náà, ká gbọ́ opinion àwọn èèyàn míì lórí àwọn ọ̀rọ̀ méjèèjì tí a gbé wáyìí. Ẹ ṣeun, láìpẹ́ láì jìnnà àá tún jọ pàdé.